We are fighting. But nevertheless, the fight we are fighting is not for the family of the victim alone, but it's for our society. It's for the betterment of this country. It's for us to be able to move forward and have a better society. So it's a good sacrifice, and I commend you on all what you have done and all what you will still do in the justice for Mohbad. And I will still implore everyone that is trying to cause a distraction or try to create another narrative to please. We can't fight justice with division. We can't. We can't fight justice with division. We just have to put all our mechanisms together and make sure that we put all hand on decks and then focus on the justice. Let's focus on the fight, not fighting ourselves. Fighting ourselves will not yield anything, will not yield any result. We should focus on the fight, on who we are fighting, rather than being distracted with so many irrelevant things. I believe God will help us in the fighting for justice. Thank you and God bless you.
Thank you so much, Labi. Thank you. There's another justice fighter there. Okay, let's have Movie Zone. Are you there? Please unmute your mic.
Yeah, good afternoon, everyone. Happy to join this program. I really appreciate. Mr. Yomi, first of all, I appreciate your good job.
Thank you.
And well done, well done. You are trying, and God will continue to empower you.
Amen.
Please, I want to tell you something. Try as much as possible to guide yourself. You know, in the first stage, when they are after your life, then you run away and you come back. Assuming you don't run away that time and they get rid of you, you won't be able to fight again.
I know.
Since you have known that they want to use a jam against you, you have to be extraordinarily careful. And you have to know what you are doing. Please, anywhere you are going to, don't collect water or food in anyone's hand. And that child, please, I want you to secure his life very well. So please, and the corona stuff that you say you are going, they said they are waiting for you there to arrest you as QH Radio So. I don't know if you have heard the program. You understand?
No, no. They said they will arrest me there.
If it is,
I will go there. I will go there.
Yeah, you know why I'm saying this. It was because you said, you said that they want to use jam against you. You they want to,
The lawyer, they've written to them.
and I don't want
Bàbá gbé mi kúrò ńbẹ̀.
Mommy G,
And I don't want such thing to happen to you. That's why I'm trying to call your attention. Whosoever that say you are running away, let them put their head. Is it even easy for someone to face camera, talk less of facing crowd or face something that is law? You understand? And my own now is that I just want you to be extraordinarily careful so that you'll be able to live long and fight for more people and help more people in this life. You understand?
Please, I got you.
We need a lot of you, like
I got you. The point is this. Are you with me?
Yeah.
The point is, this thing is like a boxing match. When you eat, you block, you bob, you bob, you defend, you understand? Then you try to do reverse.
Yeah.
You go back, you dodge punches. So you can't say because you are strong, you are Anthony Joshua and you'll be receiving alone. No, while you are doing that, when you throw jab, you bob, you bob, that is dodging blow does not mean you are a weak person.
I I knew I knew.
You understand? So, ẹ fi mi àti wọ́n lẹ̀.
It's better kí wọ́n ṣe iṣẹ́ better yẹn, wọ́n jẹ ìní gbèsè.
I knew you know they know You know they know that you are coming for coroner inquest. And then too we prepare. That is why I say it's possible for you not to go. It's not because of the arrest. It's not because of the arrest. Don't misquote me. It's because of the jams that they are going to use.
Ẹ fi wọ́n sílẹ̀.
You understand? To neutralize it and to make them feel on you.
Mo ti
That is why I said that.
I got you, but don't worry. Don't worry. Okay?
Okay. Okay, thank you.
Don't worry. All right. Let's have King of the South. My brother, how are you doing?
Yes. Mr. Yomi, how are you?
Fẹ́mi Adébáyọ̀, ṣé Fẹ́mi Adébáyọ̀ kan náà ni?
So I've been listening for a while, and
I'm good. Ṣé bàdà Fẹ́mi ni àbí ní another Fẹ́mi Adébáyọ̀?
I've listened on what you've been saying, right? About
Oh, okay.
this video stuff, about this whole stuff. But I was doing some checkup, right? And I came to realize that that whole food stuff, right? Do you know that the phone actually belongs to her?
I didn't get that.
I said I was doing some background check. Do you know that Wumi actually said that the phone belongs to her?
And the Adura was telling the police that the phone belonged to Mohbad.
She's No. Wumi said that the phone belongs to her, and she actually was the one that took the phone and gave it to Adura without deleting anything from on the phone. And now, yes, and now Adura is saying that he's the one who gave the phone to Damola without deleting anything on the phone.
It's a lie.
I mean, the police should really,
Oh, sorry. I laugh, I won't laugh. I laugh, I won't laugh.
yeah, the police should. So let's get that confirmation on what she said, that the phone actually belongs to her, because we wouldn't say any.
Okay, you have the evidence to support that.
Yes, yes.
Why are Nigerian police doing us this way? All these things, the lies are too many to ah.
The lies are too many. She said that the phone was actually hers, and let me get that. Let me get that.
And while you are getting that, let me confirm to you guys that the 3 seconds video sent to me is different to the video Zumuli or the one Bitilaye saw or was sent to the right source, according to him. I can tell you for free, they are two different videos. So the 3 seconds video, according to Adura, is 10 minutes long. And that 3 seconds video has violence in it. And that 3 seconds video is what they said is linking to the homicide confession. So now, apart from the original one that proved what actually happened to Mohbad, according to that chart, we have another evidence of a similar thing. So it's not going to look like it's an accident. If eventually the full video surfaced and it corroborates the confession. So to convince the judge, which means that, my lord, it's not just this one. We have an evidence that this thing has been happening even before. So we are lucky Mohbad spirit is pushing everything out. So that one that is with the right source is going to be added evidence that will be used. And don't forget, don't let anybody deceive you. When the matter gets to court, it is only the government's lawyer that will be presenting all this evidence against whoever is being charged. So it is only the lawyer of anybody that is being charged to court.
That would have opportunity to argue the matter in court against the government lawyer, that is the prosecutor, that is from the DPP. So when the matter is charged to court, Baba lawyer, break the silence lawyer, maybe they can apply to be part of the proceedings, but the two people that would have to slug it out is the prosecutor and whoever that they are accusing through their lawyer. So, are you ready, King of the South? King of the South, are you there?
Yeah, just give me 1 minute. Give me 1 minute. You can keep talking.
Oh, 1 minute.
Just give me 1 minute. Yeah.
Let me bring in another person. Okay, now let's have Pastor. Pastor came in before Zainab, right? Pastor, are you there? Pastor underscore Fola, are you there? Pastor underscore Fola, are you there?
Hello, sir.
All right, make your submission, please. Now 1 minute.
My little submission towards what is happening is that you need to be very careful. You just have to be very careful and do everything with wisdom, please.
I got you.
Just be careful, be careful. Watch what you say. Ọlọ́run ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ sọ because one way or the other, ẹ mọ̀ àṣìṣe èèyàn náà àwọn èèyàn máa wá tó bá ti di pé nǹkan tó da lèèyàn ń ṣe. Did you understand what I'm saying, sir? So ó dẹ̀ take grace láti lè fi nǹkan kéèyàn fi tìyàn lẹ̀ kéèyàn máa ṣe tẹni ẹlẹ́ni. Yeah, so it's a huge task. So just watch your word, apply your wisdom, and let God lead you through, sha. So I keep mentioning you in every of my prayer too.
Thank you.
So I wish you all the best.
Ìfẹ́ tó tẹ̀lé afẹ́fẹ́ rẹ̀ dínú gbogbo wa. Ajayi láwájú. Ajayi láwájà. Let's have Zainab, then Leo. Zainab, unmute your mic. Is Zainab there? Okay, let's have you, Leo.
Hello, good afternoon. Good afternoon.
Afternoon.
Yeah. Well, a lot has been said, and my contribution is that this movement, we need financial support and we need helping hands. And I pray the Lord is your strength. The Lord will give you wisdom and understanding to guide everything through. Thank you. That's just my submission for now.
Thank you. All right. Okay, King of the South, are you ready? Hello, sorry. King of the South, are you ready?
Are you ready? Are you ready? Are you ready?
Yeah, we're ready.
You know, this is TVC. This is YouTube.
Ní ọ̀nà ṣe kó mọ̀, ẹ káàárọ̀.
Are you ready?
Ẹ ní dáhùn.
Please, the record, all you say that I send it to you, please.
The person should mute. The person down there should mute.
Who is talking? Where is talking coming from?
Is it a signal from you?
Okay, yes.
Somebody please mute.
Níbo lọ̀rọ̀ yẹn ti wà?
Mr. Yomi, I think
Níbo ló ti sọ nǹkan àwẹ̀? Níbo ni yẹn báyìí?
It should be from your side, Mr. Yomi.
Ó tí o sáré.
Nísìnyí ló ní after our judgment.
I think you need to mute.
Wait. But it's not from me here now.
Omi.
King, now your side, go.
I think so. King of South, King of the South, from the King of the South.
It is not for me.
Hey, any? Is it not from you there, King of the South?
No. Again, let me mute again so that you can see it's not for me.
Wait, don't worry. I know the solution. Don't worry. I know the solution now. Everybody will have to go down first. Ah. I'll bring everybody down. Okay, all right, go to law.
Okay, now you can see it was from somebody. It was from somebody.
So, báwo lẹni ẹ ṣe wá ṣe tí kí ní ẹ̀ ṣó pé máìkì ẹ̀yà gbọ́ wọn jẹ́.
Okay, this is what she said about the phone, right? So let me bring it back. This is what she said about the phone.
I will give the person 5 million naira and they will make sure that the person travel online, talking about justice for Mohbad, you know.
Let's bring it back. She's talking about you.
And he went like you and he also said that anybody that has any evidence on what killed Mohbad should let's send you a message. I will give the person 5 million naira and they will make sure that the person traveled to Canada.
Has anybody come out with evidence?
So one of my husband's friends, yes, friends, Damola is a long time friend of my husband. And okay, so there is one phone, iPhone 13, that I was using before. So my husband got me this phone. So I gave that phone to my brother, you know, Adura. So he was the same, my husband already got me a new phone. And you know, when I wanted to do this, I didn't get anything from because there is nothing, yes, yeah, exactly, the families. So
All of them are not even deleting.
So that is the evidence there that she actually says that she owns that phone. The phone belongs to her.
Send this one to me as well. It's very important.
Okay, she gave the phone to Adura and she didn't delete anything from the phone. So how would Adura now take your personal information and now hand it over to
Send this to me. I need to send it to Help you.
Damola? Okay, so that is what I wanted to show you when it comes to this phone issue. Yeah, when it comes to this phone issue, she yeah. There's another thing she said that I just captured.
They try to play it again.
They want me to play it again? Okay, let's go with it.
It's just very small, so play it again.
Let's go again. Anybody that wants to listen to this particular place that she said it, when you go to the TVC interview with she and this lady, go to around 19 minutes something seconds. You will hear what she says about the phone again.
Oh, okay. I want this part to be sent to me.
You know, when I was Damola is a long time friend of my husband.
Okay, let me bring it back.
There was only
Okay, hold on, hold on. Let me allow you guys to have a let me allow you to have a full listening. Hold on, I'll go with you guys.
Came back to my like, about CCTV. And one of he even said he has been that so many people, not on to find for people to see, like, okay, yes, he said this. Let's see the hand because of this after a while. After, I came back to like, about CCTV. And one of them, my husband said that one of them came out CCTV matter. There was CCTV, but it was not fixed before my husband demise because we got to now like nearly 4 months.
Hey, wait, wait, wait. He said the CCTV was not fixed. That's it. Please, I need that part too.
CCTV.
King of the South.
Yes. Yeah.
She said the CCTV was not fixed.
Yeah. That's what she said.
The police in Panti told me it was fixed and that it stopped working, but it was fixed, installed, was working, and it stopped working at some point. That is what they have as their own report. I need this part where she said it was not fixed. Then I send it to the detectives so they can know who they are dealing with. Please, that part is also important.
Let's play it again.
And people believe
Come out with the
He even said he has given his letter to Nigerian police, and so many people believe. Not until it's time for people to see, like, okay, yes, he said this. Let's see it. He ran to the UK. Said some people after the died. After, I think it seems like he went to the UK also. He came back to Nigeria again. Was talking about CCTV. And one of the my husband's friend, and I don't know them, came out to bust his lies that, oh, this guy has been lying, there is no CCTV. There is no CCTV that captured anything or anything. That he has been lying, and there was CCTV, but it was not for my husband demise because we go to now like nearly 4 months. And my husband died. So I just trying to arrange Together, yes.
this together.
So I think when he got busted, the narrative, he was always going online talking about justice for Mohbad. And he went, like he even, and he also said that anybody that has any evidence on what killed Mohbad should send him a message. And he will give the person 5 million naira and he will make sure that the person travels
and then another come out with evidence.
So one of my husband's friend, yes, friend.
Not even ashamed to answer this one.
And okay, so there's one phone. Like,
King of the South.
Yeah.
King of the South.
I'm listening.
Look at when they answer the question.
Yes, I'm
Has anybody come out to respond to him? And the moment he said, one of my husband friends, the lady just looked for and said, ah, well, I said, you don't understand.
Yeah, she squeezed her mouth.
Like, ah, one of your husband friends came out. Ah, played out.
She
This Nigeria is a comedy country.
She squeezed her mouth. The lady squeezed her mouth.
The lady like, ah, Roberto, one of your husband friends came out.
I don't think the lady in this interview really believed. He never really believed in what Wunmi was saying.
Can't you see that she's just looking at her? She's facing front.
Because she will say something, Wunmi will say some things, and the way this lady will react, the way she will move her body language, you will know that this woman will be saying, ah, this is a lie.
Hey, yo, She's not looking at a normal interviewer will be looking at you.
Like you.
She's just looking at her weapon. Just now order from above, we take bring you here. Say whatever you want to say. You don't understand? The lady just look as if she's casting names. Say, yeah, talk to them, not us. We don't want to be responsible. She said, if you give me 5 million, I take it away. Did anybody came out and said, one of my husband friends. Ah, and you are there, you didn't sue him to court. You didn't sue him for defamation if he was lying. The only way the real defamation is if that confession is wrong, is that is defamation. But she could go on air to say that. Look at the way she downplayed what the husband's friend said to me. And she's out there castigating me. She's not making people, these people look like, do you think we are dolls like you? If not because you are giving, maybe they push you to us. I am saying, you are making us to destroy our own brand. We are women, we are parents, we are having children, we have sons. Look at what you are making us, you are saying to us here. That Yomi, who is an actor now, he said CCTV is not working. But one of your friends came up with a video, and 3 seconds video, and even told him what happened in the house. And you are coming to say something, same bad thing about the same Yomi. Well done, no. Whoever sent you to us, Try and destroy the person's image. Don't involve us. That's why those ones did not go deep into it. Because at the end of the day, it's quite sad. Thank you so much. Do you want to continue playing it?
Yeah, let me. I just want to conclude on some things that I have noticed.
Just don't use your finger to block the speaker so they can hear you.
Yeah, can you hear? Can you hear? Is it better?
Yeah.
Okay, I'm saying that I will just play this and then I will play some couple of stuff that I've discovered at her interview, and stuff like this. So I just let us see what we see.
Fire Force, àwọn olówó comment, àwọn olówó àdé request kìíní yẹn, wọ́n ló dá àwọn ọmọ dáadáa o. Wọ́n yà wọn ní pátákó pa o. You can bring them up. Mọ̀mí Yesu Flakes, I see you ma. Random ACC, Ibi Agbaya. Fire Force, are you there? Please bring people up. I've got some requests down there. Ó yẹ kó ìbò ti ṣe ẹ̀rọ ọlọ́gì tí ó ní máa pariwo. Gbogbo ẹ̀rọ ọlọ́gì ni mo ní tó máa pariwo.
So, continue, right?
A lot of people money for it. A lot of people
Mo tiẹ̀ rí kí ni first time tí wọ́n rí mute ẹ̀ lò. Are you playing?
He even said he has given his tender to Nigeria and so many people believe not until the time for people to see like, okay, yes, get the to the UK, send some people after the life. After, it seems like he wants to leave also. He came back to Nigeria again. Talk about CCTV. And one of the my husband's tenants, so I don't know him, came out to bust his wife that, well, this guy has been lying, there is no CCTV anymore. There was no CCTV that captured anything about Mohbad or anything. Like he has been lying. And there was no CCTV match. There was CCTV, but it was not fixed for my husband demise. Because he got to now like nearly 4 months. My husband died. So he just arranged it.
Is it not fixed? I have this guy
So I think when he got busted, then he moved away from CCTV and
You were saying?
He's saying, let me play a video now where she confirmed that she's watching Mohbad cooking.
Yeah. There's this video that she said she was watching Mohbad on the CCTV
Eh?
from the this thing, right?
Camera. From the camera.
From the camera. Why? I think he was cooking in Yoruba.
I saw the video recently. Which one is that old house?
I think maybe we can do a quick finding where we can find that video. It's an old video.
I have it. I have it. I saw it recently.
Someone said that's an old house.
Do they have CCTV in the old house? Do they have CCTV in the old house?
I mean, I don't know about it. I don't think so.
Let me see if I can bring. Let me see if I can bring Prime Boy up. Can somebody send request to Prime Boy? Was there CCTV in the old house? So he will have CCTV in the old house. And now that his life is hugely at risk, he will now move CCTV to a new house and leave his CCTV not installed. Okay. Mr. Easy said no CCTV in the old house. So that person that wrote that stuff is one of them. That person came to distract us and lied.
because you know there are some shows that never affect because those people go there to see him.
And another thing she said here, right? She said that Mohbad was beaten he was actually beaten in the UK by Matt's men. So this guy needs to answer, Mr. Polo, why did you send Mohbad to the UK and make people to beat him up?
Play this one.
And I knew for a fact that if we had gone to the hospital,
You see that? Please, everybody, please mute. Please, everybody, please mute. Mr. Yami, can you mute everybody?
Yeah, we now.
Yeah. Okay, thank you, sir. Okay. You see here in this video, right? She actually made a confession that if they would have taken Mohbad to the hospital, he would have probably been alive. Listen to her.
but you know, there are some shows that affect because those people really. You understand? So it affected him in so many ways. And I knew for a fact that if we had gone to the hospital, there is a possibility that my husband would be alive.
Did you hear that?
Yeah. So why didn't they take him to hospital?
Yeah. Thank you. She said if they would have taken Mohbad to
She can be charged for negligence. She can be charged for negligence for that statement alone.
yeah, there's a possibility that he would have, okay, he would have been alive.
Send this part to the police also.
Okay, let's go to where she said they beat Mohbad in London.
Do you understand? But because he said I wasn't going. Like, you know, got to a point, he started screaming at his cousin, I was like, why is it forcing me? He said it's not good.
According to her here, so wait, they said that Darosha wasn't in the house, right? But she said that she told Darosha was the one who telling Mohbad to go to the hospital, and Mohbad screamed at Darosha, telling him no. He was telling him no. Why are you forcing me to go to the hospital? But in this place, she will say that Mohbad would even go to the hospital if he has headache. Even if it's a headache, he will want to go to the hospital. But because of the bullying, that's what he
Even okay. Why call a nurse when there is a hospital 5 minutes?
in another country. Okay, let's go. Let's go with what she said.
Why?
And for him, and my husband is somebody that usually goes to the hospital, any inconvenience, even if he said he will go to the hospital. But for him to have said he's not going, you don't know how much it would have affected him.
Okay. Let's play that.
Because you know, there are some shows that never affect, because those people go there to bully him. Do you understand? So it affected him in so many ways. And I knew for a fact that if we had gone to the hospital, there is a possibility that my husband would be alive. Do you understand? But because he said I wasn't going. Like, you know, got to a point, he started screaming at his cousin, I was like, why is it forcing me? He said it's not going, like, you know. And for him, and my husband is somebody that usually goes to the hospital, any inconvenience, even if he said he will go to the hospital. But for him to have said he's not going, you don't know how much it would have affected him.
Okay. Let's go to the next video.
Me, I didn't hear all this one before.
Let's go to the next video where she said they beat him in the UK.
Ah, please, ah, Jesus. That is, anyway, I didn't really.
She said they beat him in the UK. They beat him in the UK. Some marksmen beat him in the UK. And then he came from the UK very sick. They had to go for this thing. They had to go to the pharmacy to go and get some drug. Even that day when they were going. So now this guy, like people like Lifestyle, those that went with Mohbad to the UK, did they actually beat Mohbad in the UK? People, if they actually beat Mohbad in the UK, because it's not me that's saying it, Wunmi is saying it, right?
He's always going out there to defend.
Okay, this is not the one. This is not the one. Let's go. I think I have it.
Do you want people to talk while you are shortly?
I have it. I have it. It's not. It's not. It's not. It's not.
So in London, he was attacked. He showed that he had, I think around August, in that September, he was attacked.
Because of this whole labor issue.
I don't know. Well, you know, those guys, they are masked. So we don't even know who sent them. But
So he was constantly under attack.
Was she there?
it was just a few I was online, you know, because, you know, we cannot, we can, we Like few weeks before his demise, we went to Chevron to get some drugs for him because he got back feeling severely sick from his trip. Then we went to Chevron to get drugs. On our way coming back, some people were actually running after us with gun.
So there you have it.
So many, like many more that I cannot even start talking about. So like even that traumatic experience too. So I had, I think by August, 9th September, was attacked.
Ah, ó ga o, ó ga o.
No, you know, those guys, they are masked.
Let me tell you something. I've discovered that allegedly this girl, she seems to just want to take herself out of the whole equation. Like every situation, every point of when it comes to Mohbad's demise, she was never there. She was never there. You understand me? And it doesn't make sense to me. Why wouldn't she petition Damola? Because Damola what accused her of? Because if she's saying that it's Damola that sent the message to you, it means that she should petition Damola and Damola should go to jail for what he did. It is Damola that
You won't do that. You won't do that.
It is Damola that should take the what defamation of character. You know, it is Damola that should have taken the charges of defamation of character, because it makes no sense. If Damola, you didn't go and hack anybody's account, you didn't ask Adura to send you a message, you didn't ask anybody to send you a message. You know, when people come out and be saying that, oh, Mr. Yomi is this, Mr. Yomi is that, oh, Wunmi didn't do this. Why don't you blame the people within the Wunmi's camp, which is message that is coming out, all the videos that are coming camp. It is not from Baba's Mohbad's camp. It is not from Mr. Yomi's camp. It is not from Papariano's camp. It is not from Mr. It's not from my camp. It's not from any of the people camp. So if there's a problem with where somebody have leaked an information, I mean, those that leak the information should be held accountable for leaking that information, since they do not want Wunmi to go to jail. Because
Yes, that is obstruction of justice.
since they do not want, yeah, since they do not want Wunmi to go to jail, why are they leaking stuff? Why are they leaking stuff? They are not protecting the girl. If you want to protect a criminal, you keep the information. You do not leak out information. You know, and this is what they are doing. They keep doing this thing every time, and then they want to blame other people for talking about it, which is wrong. If the information is just like they say, if your house doesn't sell you, the street will not buy you. If your house does not sell you, the street will never buy you.
The Adura and his co-travelers and all just plain stupid, because at the end of the day, this information that we are now banking on came from their own circle, from their own camp.
So Yes.
So how will you want the police to now overlook that, or the public to overlook that? And when they discuss about it, you are not talking about it.
No, yeah.
You,
Okay, I have just
the woman, if she is bold, she should sue Damola for defamation. Let's see. Because defamation is not even part of the charges that is being taken to Ogba Magistrate Court. So if she is bold enough, I challenge her to sue him. That, oh, you are the one that said that to Yomi Fabiyi. Instead of suing Damola, she went on TV to even play it down. And one of my husband friend wrote the question, they were like, what did you do that? Not even Yomi Fabiyi wrote it. So they asked us to give you chance that you want to speak some truth, that you want to express yourself. So this is what we want to use the platform for. To come and tell us that Yomi Fabiyi, who is an activist fighting for justice, should be used, should be media shame for standing firm, because he insisted that if one of your friends who was also there when Mohbad died could wrote that, should be held accountable. You are not even attacking that your husband's friend. You now seek for a platform to want to bring Yomi Fabiyi down.
That kind of a station will be the one to go down eventually if they're not careful of that program. Come on, to come out to put on ní station yẹn. Because at the end of the day, you are coming here to tell us that one of your husbands said, you never said, I have been able to sue that one to court for defamation. But knowing fully well that if she makes an attempt on that Damola by suing him, Damola will voice out and say, "Ah, Kini Were, you are not even, you have the effrontery to even add to my charges of criminal defamation. How do you do that?" Then Isha, and that is what I told them. Even as it is now, that one is not even a part of the charges. The defamation against, if you think it's a wrong statement, confusional statement, where is the evidence? Where is the charges of defamation? If Damola said he wrote that confession and he deleted the video, where is the charges of tampering with evidence? There is nothing like that. That's why they are now coming after me. Let's find a way to hurt that Yomi, to silence the Yomi, or to buy into our side. If he doesn't agree, then we'll delete. And I'm not going to, I won't give them that chance. That they will not keep me somewhere. They will force me to say, "Okay, accept what we ask you to go and do, or we'll do this to you." I will never put that out. I don't know if they do anything wrong, but for me to enter into any terrible trap, thank you so much, Thomas, I will not enter that kind of a trap. They will never see me to. I have no prize in this Mohbad space. All I want is justice. The only prize is justice for Mohbad that I want to get. Anything outside that, I cannot betray the public and I cannot betray Mohbad. I'm so sorry. Tani Monaco, what happened to your song on this thing? I'm not finding it on YouTube. Is there anything? Is there any concern or anything you want us to know? Tani Monaco, are you there? Tani Monaco, I want you to type to the comment section if you're not up. What happened to your music, Imole? Let me find it again if I'm going to find. I can't find it here, but
Ìmọ̀lẹ̀ ọgbà fẹ́nibọ́dì. Ìmọ̀lẹ̀ ọgbà fẹ́nibọ́dì. Ìmọ̀lẹ̀.
So I want the full, I can't find this full one again. I don't know. Tani Monaco, what's going on? Okay, let's have, thank you so much, King of the South. Let's have Big Fash. Big Fash, unmute your mic. Don't forget to continue to support Break the Silence Foundation. You know, we are hell bent. We're going to be standing firm, fighting for justice for Mohbad. And let's power tap and take it to 100,000. Let's power tap and take it to 100,000. Let's power tap and take it to 100,000. Big Fash, are you there? You can unmute your mic if you're there. Oh, I think Olorebi is out already. Let's go to Olorebi's platform. Let's go there if you have anything to say. I just want, let's round up.
Hello.
So,
Hello, good afternoon.
Good afternoon, sir.
Good afternoon, Yomi. Yes, our people, the way the lady is going about on all this platform, they keep exposing themselves. UK, London police is not like Nigerian police. He just wrote London police now, the Metropolitan Police, by saying they beat your husband, and it was not documented by the Metropolitan Police. That's a lie. And while your husband was in UK, is the responsibility, the safety is the responsibility of his promoter, which is Paulo. So Paulo should be asked, is it true that this guy was beaten in London? And I believe it's a lie. I believe it's a lie. You know what I mean? Whoever among them that was charged now, I can bet you there's a bigger case that is coming ahead of them. Because they will still expose themselves. I sent you an invite, I sent you a mail on your messenger. If you can just read that and contact me, I'll tell you some things. They will still fight themselves.
You send me, it's Sharpie again.
Mo lè má pick ẹ, mo lè má rí o. All right, get
They will still fight themselves later, and some charges will still come. You see, Yorùbá sọ pé owó ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́. They will still come. Mind my word. They will still After maybe they want to charge Spending for now and the nurse, fine.
Of course.
But later on, they will still.
What I deduce, because I am seeing a honest commissioner for justice and attorney general that doesn't want a stain to his record. Because nobody would have labored that much and then will be covering what they want to use his ministry to cover up such a blatant crime like this that the whole world is looking. They are only looking. There are big people are looking and say, "What kind of reputation are you building?" Somebody will now come to say, destroy your own long-standing reputation for what? That the public know the truth and they might be triggered any moment from now. And you will not go beyond this again.
That's for sure. That's for sure.
And the Attorney General is doing everything to say, "I am not part of the whole nonsense. I want to do my job." That is why, probably that's why they have not even written out the charges yet. Like, in the light of this new evidence, there is possibility that it will come to fore. Now, nobody can say Spending and the nurse should not have a case to answer, because it is now looking like Spending deliberately introduced the nurse for a particular task that he is aware of, that is recorded in the video that he is aware of, which the government knows that even if we don't have it before us or we have it, you deliberately introduce your own nurse to come and play this role. Because now, Baba Mohbad said his son died on the 11th. Adura said anybody that claimed to see Mohbad anything past 12 on the 11th is lying.
Monday. Yes.
The coroner judge had that. Whatever it is, Adura is still the only one speaking more truth than majority.
Because he was one of the eyewitnesses.
Exactly. A credible eyewitness for that matter. So now the coroner judge will be looking at it that I am beginning to establish that 11th, but I need to know who caused the injury that this nurse treated. That is what is still missing. And luckily, the spirit of Mohbad pushed out a 3 seconds video. Now, they are beginning to play hanky-panky. And it will get to a stage, the government and honest police officers, not the other one, the honest ones will look and say, the sanctity and the peace of Lagos State is crucial. If we mess it up, maybe God is testing Lagos State. That, hello?
Mr. Yomi, Mr. Yomi, I'm not cutting you off, right? I think I've shown you the video of Very Dark Man and this my C guy that confirmed that video before the video came out, right?
Yeah.
You see that video that, yeah, Very Dark Man.
I didn't really, I will go and listen to that one. I see if you have it, send it to me again. Because this time around, since the party are now on top of the matter, it is best to be pushing everything to them now. You understand? You understand what I'm saying? So it is best to start pushing to them and say, now, put all your pieces together and get and bring this puzzle, because it's no longer making sense. You will not expect that the populace and the citizens will look like, see a government that is clearly trying to cover up murderers. For the sake of what? And those people doing that are the real enemy of the government of Babajide Sanwo-Olu. Because I know the governor will never say, out of all the problem in Lagos State, the next thing he wants to do with his reputation and the future of his family name is to say, oh yeah, cover it, just deceive the public or do whatever with them, I don't care. They can't do me nothing. In this kind of a case, because we will look at the spiritual implication on all of us. Returning such a person to Mother Earth. Tí ilẹ̀ bá bẹ̀rẹ̀, what if the soil, the land begin to fight by itself and say, "I do not want this back now, except you bring the truth"? His blood has been sacrificed, then you must give the truth out. You exhumed the body and accepted it. Because if the public says, "Ẹ lọ wú jáde," and the wú jáde, With the hope, go and get the truth, and you met the truth, and you want to return the body back to life on behalf of the same public. If the public keep quiet, the land will say to the public, when you know you will not pursue this to the end, why did you ask that I should open up so that I release the body boy to you? For all of you keeping quiet, I think all of you quiet, all of you aiding and abetting, I will punish all of you together. And I don't want to be part of the punishment. I don't want my son to be part of the punishment. I don't want your son, your daughter to be part of their own children can be part of it. They can be part of it, but I want your own child to be out of it. But how will you be out of it? You have to speak up so that when they are now putting the sign, that's why they said, when I see the blood, I will pass over you. It happened in Egypt then. They said, put the mark in some people, the reasonable ones, put it, let them put the blood in top of their head so that when the angel is passing, when they see the blood, they will skip those ones and say, these are my own people. They are not part of the people that I want to touch. And then the rest, they got punished for because they were not part of that vision that came there. And this is what is happening now. Speak up and let's get justice for this one. So, for now, the police officers in Panti are still doing something good, and I'm hopeful that very soon they will bring the truth out. So don't get tired. Ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ tí ò bá ṣe ní tó ṣe ní òpin. I am not going to be backing down. Nothing will make me, I can't even back down. I mean, I don't start what I don't finish. I have dedicated everything to this hand because I know if the truth are there. So, wọ́n ń gbàdúrà sá o, wọ́n ń ti àdúrà o, wọ́n ní kó máa sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ o, wọ́n ṣe kíní kan o. They can fool some, you cannot fool us forever. Because at the end of the day, Adura said clearly, Mohbad died on the 11th. Baba confirmed it. Mohbad's friend confirmed it. The hospital also said they brought in a dead person. So, what did he not treat? The nurse treated. What did she treated? The bleeding prophecy, where did it come from? We are about to unravel that, and that video will come out very soon by the special grace of God. By the special grace of God, the video is going to come out. And that is where Lagos State government should know it is very tricky. If 3 seconds can come out, it means the bigger version can find its way out, except it was not recorded at all. If it has been recorded and transferred to any phone, anything could happen. Then what will happen then? What will be the Lagos State government position? If they did not work hard to ensure that they quickly look into that phone, look who committed this or that, charge them before it finds its way to the public. They cannot stop God. And if God says, after I've given you the chance, you still want to toy with the city, you still want to toy with the lives and sanctity, no problem. I will find a way to escape and avoid those that are genuinely fighting for justice for Mohbad. But all of you, I will let you know that I am God. They might think it's not going to be possible, but trust me, we are getting there. So, thank you so much, Big Fash. Thank you for your submission. I appreciate you so much. Our next person should be Molat. Molat, are you there?
Ẹ káàsán.
Smart. Molat.
Ẹ káàsán, Mr. Yomi, ẹ káàsán gbogbo ilé o.
I can't
Àti Ìkòròdú mo ti ń bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí.
All right.
Wùmí try láti gègé ègé tó dẹ̀ ń gé yẹn, ègé àgbésẹ́yìn ló ń gé. Gbogbo ọ̀nà tẹ́ ń tọ̀, Ọlọ́run rí i pé ọ̀nà tó tọ́ tó máa mú justice wá lẹ́ ń tọ̀. Nítorí tá a bá rí justice sí, nǹkan yóò ní dópin ní Nàìjíríà tá a wà yìí. Tó bá dẹ̀ ti lè dópin, ìlú ò lè ṣeé ṣe, ìlú máa máa bàjẹ́ sí i. So a gbọ́dọ̀ fi èèyàn kan jẹ́ òfin tó yẹ kó máa mọ̀ pé yes, nǹkan yóò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Láti bí ọdún 2 sí láti wà ní ọ̀rọ̀ ní justice for Mohbad. Mo dẹ̀ ti wà lórí live yín látẹ̀kàn. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ ṣe nǹkan fún yín abẹ́ anything. Tí ògo bá jẹ́ ti Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ wà lókè, àdúrà kékeré tó yẹ lèmi ṣe wá sókè pé kíkọ̀ ṣàdúrà kékeré yìí. Tógo bá jẹ́ tọ́lọ́run, tọ́lọ́run dẹ̀ sì wà lókè, Apá ayé ò ní ká yín o. Ọwọ́ tọmọdé bá gbé ara ẹ̀ ló fi ń nà.
Àmín.
Ọwọ́kọ́wọ́ tó bá gbé bá ara wọn ló máa fi nà.
Àmín.
Táìgì bá àtàrí ṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló fi ń rù. Gbogbo nǹkan tó gbogbo èrò kérò tó bá pè lẹ́nu rẹ̀, orí ara wọn ló máa fi rù.
Àmín o.
Gbogbo nǹkan àgbàdo tí wọ́n bá jẹ ata, tí wọ́n bá jẹ epo, tí wọ́n bá ń jẹ ata, tí wọ́n bá ń jẹ epo, gbogbo nǹkan tó bá ń sà sí yín báyìí kò ní jẹ́ ewé, ò ní jẹ́ fún wọn, egbò ò ní jẹ́ fún wọn, kò sí kankan tó máa dà lù yín báyìí kò ní jẹ́ fún wọn.
Àmín.
Ìdó gbogbo báyìí là ń bó sọ àwọ̀ ẹ̀ ní bá wọn ṣeré ìdùbúlẹ̀, ẹ máa dúró ẹsẹ̀ yín ní báyìí.
Àmín o.
Wọ́n ní ẹni tó bá dorí sàpáta báyìí, apá pa ni báyìí. Ẹyin tó bá dorí sàpáta máa fọ́ ni, wọ́n máa fọ́ sí wẹ́wẹ́ ni.
Wow.
Àgọ́ ní báyìí ló máa gbádùn yẹn wọn gbẹ̀yìn. Gbogbo nǹkan tó bá mú pọ́ wọn fẹ́ jẹ́ ní ayé yìí, tí wọ́n bá ti fi lè sọ̀rọ̀ nípa justice for Mohbad, wọ́n máa ṣe ẹ̀sìn, wọn máa ṣe lẹ́yà ni. So èmi ò ní ju bẹ́ẹ̀ yẹn lọ.
Àmín. Thank you so much, my brother.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Nǹkan tó ń ṣe ọmọ yín, àwọn ọmọ yín máa débi gíga.
I just want to appeal to all of you that not everything we're going to be doing in this Justice for Mohbad will require that we'll be coming out to say, "Ẹ wá dáwó fún wa." They are already trying to find a way to destroy that, to make that look like it's something sneaky or something not that. So for an NGO to be able to do well, do so many things that are necessary in terms of this struggle, it doesn't have to be we coming every show to be saying, "Oh, come on, we are a fẹ́ dáwó báyìí, a fẹ́ ra kòkò dúdú tó fẹ́ sọ sínú sàárè Mohbad, a fẹ́ ra aṣọ funfun tó fẹ́ sọ sínú cemetery gravesite Mohbad, kẹ́ wá dáwó fún." We can't be coming to be saying that because these people will keep rubbishing whatever we're doing and making a mess of what the foundation stands for. So please, those of you that have been supporting, that have been donating, our donors, our silent supporters, we appreciate you because with your support, we've been able to move further in this case. Though we don't have the kind of funds we have to match these people up because I don't know, I will bribe. The only thing we will ever do is to mobilize where necessary. Maybe we need to move from point A to point B or to support. Maybe tó bá yẹ kó take 2 months kó tó get approval, kó tó rí mọ́tò tó máa lò. Táwọn ẹgbẹ́ kọ́ ṣe ń jọ́ kejì, we will have to mobilize and provide vehicle for some certain operations. That is not out of place. That is not illegal. It is a citizen support. Just like we have citizen arrest. So it is important for people to know that engaging in things, hey, don't that. So we continue to need your support. Those of you that trust in me, that believe me, that know certainly the only thing I need support for now is to be able to do the right thing, move where we need to do, where we need to get security, we get security, where we need to write petitions, we write petitions, where we need to get evidence, we go for evidence. All these things, we can't be coming to social media to be itemizing it one by one that this is what we want to do. It's quite sad. It's even as a matter of fact, it's not meant to be in the nature of any human rights NGO. It is when people voluntarily donate, we will know the right thing to do, we will do them, and then we'll deliver, because doing an NGO is standing by the masses and the public. So things that all of us can do together, we will have to represent the public to do it, to pass one message. And I can tell you for free, kò sí ohun tó máa dùn mọ́ èmi that would be so delightful, that would be dignifying, other than spending every resources, every penny to ensure that justice is served. Because at the end of the day, it's going to come with more advantage, not just for me as an individual, not just for me, but because the major beneficiary is yourself, your son, your daughter, your mother, your father, my father, my mother, everybody close to us, so that things that happen to Mohbad will not become a free-for-all in our society. And that is how NGOs, that is how they fight for things like this, and the society start changing. New laws start coming up. They will start making the government to use our commonwealth and resources for things that will protect more lives.
Because if it's going to get to a stage, in Lagos State, we would have to start pushing. All businesses should have CCTV installed so that ẹ̀yàn ń bọ̀, you are coming to a social person's office or shop to come and attack them to steal their money. You have your faces and your images recorded. Gradually, by the time they will harmonize our database, when you have given your fingerprints, your facial, so any picture of your face, even if it is just the CCTV that capture it, they will just pre-merge it and insert it in the database, harmonized database, where they have taken your fingerprint before, they have taken your face before, then it will link them to the identity of the real person. And then the society will get safer. Mo fẹ́ sọ ní Yorùbá, ara ohun tí a ṣe ń ṣe tá à ń ṣe gẹ́gẹ́ bí NGO tó ń ran ìjọba lọ́wọ́ ni pé by the time tá a bá ti bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan ìtajà yìí, tá a róòótọ́ jáde, NGO náà ló máa push ìjọba pé ẹ gbogbo ṣọ́ọ̀bù kí ṣọ́ọ̀bù, company tí company tó bá fẹ́ wà, wọ́n máa sọ bí òfin ni ẹ gbọ́dọ̀ ní CCTV. Sorry, Kaki, don't do that. Yeah, sorry, yeah, put it down. Ṣó ti yé yín? So you guys should play, play, don't stop it. You guys should play, laugh. Yeah, play. Yeah, play together. Yeah, play, don't fight. So what we're gonna do is that irú yẹn sì tó bá ti ṣe òfin yẹn pé okay, let's start with Lagos State. Let's make it a law. No shop, no company, no public place should operate without mounting and installing CCTV camera. Number one, it will create jobs. Number two, lives will be safer because the moment you know that even if nobody is monitoring it, if anything should happen in that shop, because the CCTV is there and it's being stored in iCloud as well as ẹjọba lówó hard disk tó bá gbé síbẹ̀, at the end of the day, tí crime bá ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, the police will not have to start saying, "Ah, who came? Are you sure they came?" They will go straight into the CCTV and extract the information. And especially when they harmonize our database, we are pushing for it. In 2019, we pushed for national emergency number, we pushed for national identification number, and we got national identification number. Now, national, sorry, national, it's okay, national emergency number, we're working on, we are pushing that the government should bring down. Immediately tó bá gba fingerprint èèyàn, tó gba ojú ẹ̀, tó gba oyin ojú, tó dẹ̀ gba facial kìíní báyìí, tó ti record ẹ̀ sínú database, tó ti pípẹ́ fọlọ́pàá, immigration, gbogbo ẹ̀. Ìjọ tí wọ́n bá yẹ bá lọ síbì kan, tó bá lọ jáde nínú ṣọ́ọ̀bù kan, tó ti capture ojú onítàn, certainly you will know that they will find you because it will link all your images and your data will be linked to your NIN. So if you see somebody walking with wounded, you know they want to go and commit crime somewhere, they will call us. So we want a place, a better place for us and for all of us. So let us continue to stand by what is right. Let us continue to do well, and let us continue to what? To ensure that the right thing is being done. So to this end, I would like to draw the curtain on this particular show. It's 1 o'clock already. Let me say thank you to my comment section. This is for you guys. Thank you. This is for you.
Wetin be this one like this? Been through many things, many, many
All right, I'd like to say thank you also to the members of the panelists. Those of you that couldn't talk, I apologize. To this call, I apologize, but I think Evangelist has spoken, Nature has spoken. So I want to say thank you guys for coming through, all the panelists. Thank you all. Thank you for standing by justice. It's 1 o'clock. Let's go. Let's go to Oloriẹbi's platform to continue from there. So guys, I want to say thank you to the members of the panelists. Thank you. This is for you guys.
Yeah, thank you, thank you, thank you also. Thank you for giving us the platform.
Gist. I still find my peace, you know that. Oh, people like see me, I no dey see. Like say I no dey hear.
All right, as the Justice for Mohbad train is moving and they are preparing next tomorrow for the coroner inquest. Ọlọ́run jẹ́ kí etí gbọ́ re. So
Ilé onílé ilé ní ilé ọlá ṣe ni ẹ jẹ́ kí peace reign ni. Ẹ má ṣe báyìí, ẹ jẹ́ kó lúkálùkù lo formation tó lè fi to ilé ẹ̀.
Wọ́n yarí pé rárá o. Meanwhile, ẹ jẹ́ yọ point kan fún yín lánàá ní tí Bossman sọ bíbá. Bossman ní wípé o ò believe nínú coroner inquest. Ẹ
Everybody, so you see this one? This one another piano, piano, eh? Come in, come piano together. Okay. See, and this is for teenagers. They come and they bounce.
Spending, I believe you know whom you're dealing with.
Láàárọ̀ yìí à ń ṣe ṣòwò lọ báyìí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ wá dé, ẹ wá sọ ọ̀rọ̀ kan. Ẹ tí ì sọ̀rọ̀ yẹn jáde àti mọ nǹkan tó wà nínú yín. Ìgbà tẹ́ ẹ sọ ọ̀rọ̀ yẹn jáde la tó mọ nǹkan tó wà nínú yín. Meanwhile, bẹ́ẹ̀ ṣe sọ ọ̀rọ̀ yẹn, ó kù sáwọn èèyàn lọ́wọ́. Fẹ́ gbà, ó sì sọ pé òun ò gbà wọlé ń tòun ẹlòmíì. Òun ò gbà wọlé ń tòun. Ẹ get àwọn tó. Ẹ wọ́n máa bú mi nílé kejì wípé ṣé ó yẹ kí olórí ẹbí jẹ́ kí Ọláṣẹ́ni sọ ọ̀rọ̀ yẹn jáde rárá? Ṣé bẹ́ẹ̀ bá sọ jáde, ṣé àwọn èèyàn fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ ni? Ẹ jẹ́ tí wọ́n ṣàpèjúwe kan o. Ẹ ní sùúrù sà, ẹ má bínú sà. Ẹ jẹ́ tí wọ́n ṣàpèjúwe kan o. Mr. Ọláṣẹ́ni ní ọjọ́ tí bàbá lọ sí ọ̀dọ̀ platform wọn, tí bàbá sọ wípé àwọn the other side tí wọ́n ń to igi ewédú, ṣé nígbà tó ṣe ọbẹ̀, ṣé wọ́n fún yín jẹ ń bẹ̀? Inú sister, I can tell you, ẹ má yẹ ká ro tìjà, inú Sister Comfy ò dùn wípé bàbá sọ statement yẹn orí countenance wọn.
God bless you. God bless you.
Ṣé kí bàbá tó sọ statement yẹn, ṣé mi ẹ máa gbọ́ sà, ṣé kí bàbá tó sọ statement yẹn, ṣé Mr Mrs ẹ ẹ ẹ Sister Comfy ti mọ̀ wípé bàbá fẹ́ sọ ni? Bọ̀ bàbá ti sọ tán, ẹyin ni ó ti jábọ́, kò ṣe é kó mọ́. But I can tell you wípé inú àwọn fúnra wọn ò dùn lọ́jọ́ yẹn nígbà tó gbọ́ statement yẹn. Àwa ò ṣe wá máa bú wọn wípé ẹ ṣe máa jẹ́ kí bàbá sọrú ọ̀rọ̀ yẹn, ẹ kì í ṣèyàn dáadáa, ó ṣe lórí platform. Kẹ́rí kí ni ẹ jẹ́ ká máa rò ká tó ṣe ká tó sọ náà.
Wisdom, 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 wisdom.
Ẹ jẹ́ ká máa rò ká tó ṣe ká tó sọ náà. So to me sir, ọ̀rọ̀ yìí ó dàbẹ̀ ṣe rọra ń wò lọ o. Bossman came here yesterday, was it yesterday? Ó sọ̀rọ̀, a gbọ́ nǹkan tó sọ ni, a sọ wípé à ń tẹ̀lé gọ̀ọ̀gọ̀. Ó ṣe wá jẹ́ àwa lẹ wá gbé lọ́wọ́ lẹ bẹ̀rẹ̀ sí ní bú. Àwa ti wà use mọ́ o, kò dùn wá, kò ṣe nǹkan kan fún wa o. A ti wà use mọ́ o, wà wá kàn yọ fún yín kẹ́ ẹ lè mọ̀ wípé a mọ̀ o, a dẹ̀ ń gbọ́. Èpè lóríṣiríṣi, kí ló dé lórí bí mo ṣe ń to lé mi, lórí bí mo ṣe ń rán ọmọ mi lọ school, lórí bí mo ṣe kí ni tí nígbà tẹ́yìn náà nílé tí? Do your own show and stop streaming people's show to react to their show. Do your show now. Ṣaníkólókó má lọ sóko ní ká ṣaníkólódò má rodò ni. Thank you, sir. Mr. Olasheni, I will mute.
Yeah, Onile, my brother, I understand all your proverb. You man may understand the irony. And gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí Ọlọ́run kó ṣe ìdájọ́ mi tó bá ti jẹ́ pé mo ń ṣàbòsí sọ́tún àbí sósì. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ pé bí peace ṣe máa wà ní mò ń ṣe, ọ̀nà mi kó máa là sí rere ni. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ pé mo wá ń ṣàbòsí ọ̀tún àbòsí, ọ̀nà mi máa máa dí ni. So that is how I see it. Ẹ nǹkan tí mo fẹ́ sọ ni pé I will still try and plead again to Latisne àti onílé wípé ẹ sì maintain ọkùnrin tó wà nínú yín. Nínú program yẹn lánàá, mo lọ sókè tó tọ́, mo lè ṣe one or two things tó yẹ kí n ṣe. Ẹ bá tí àwọn èèyàn bá ń wo program yẹn, ẹni kó fẹ́ di argument tí madam kan fi pé irọ́ Mr.
Gbìyànjú láti lè make sure pé peace reign. Àná ọ̀rọ̀ ọkùnrin máa ń always yàtọ̀ sí tóbìnrin. Láti fẹ́ lè máa ṣe nǹkan sìn bọ́n ṣe ń ṣe kinní sìn kí n bá wọn sọ̀rọ̀. The way tó fi máa handle ọ̀rọ̀ yẹn ó yàtọ̀ sí bóbìnrin ṣe máa handle ẹ̀. So ìyẹn ni mo sì fẹ́.
Mr. Ọláṣẹ́ni, ẹ rántí jọ́ tẹ̀ ń bá a sọ̀rọ̀. Ṣé rántí pé nǹkan tí Sister Kofi ń try láti ṣe ni pé kí n máa ṣe báwọn ṣe máa ń ṣe?
Ẹrẹ́sì ẹ̀ńjọ́ yẹn, ẹrẹ́sì ẹ̀ńjọ́ yẹn.
Àbí wá tí mo ṣe máa copy èèyàn wípé torí pé ẹni tí ṣe báyìí náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Torí pé máa ṣe my own way, in my own knowledge. Gbọ́pọ̀ lọ orí mi ṣe gbé tó lèmi ṣe máa ṣe tọ̀dọ̀ tèmi. Bí tí wọ́n ṣe gbé tó náà ṣe ṣe tọ̀dọ̀ títí wọn. Ẹ ti understand? Then why will you be complain about somebody's show? Show ní show. Mo ṣe show ara mi, wà á dẹ̀ máa complain nípa mi. Why? Ṣé a gbọ́dọ̀ jọ ṣe show bákan náà ni? You have your own content.
Ẹ̀gbọ́n mi,
I have my own content.
Brother ti
What?
Ẹjọ́.
Mr.
Ẹjọ́, ẹjọ́, ẹni sùúrù, ẹni sùúrù.
Mr. Alati.
Mr. Ọládé ní ẹni sùúrù sà. Ẹ̀gbọ́n Mr. Lati, ṣé ẹ mọ̀ pé a tún wà diverted torí ẹ̀ nínú fi ń bí mi lẹ́ẹ̀kan. Ọ̀tọ̀ nǹkan tẹ́ ẹ gbé wá, ọ̀rọ̀ dókítọ̀ lẹ gbé wá. Ṣé ẹ pa ti ń padà sánà? Báyìí ṣe ń padà sánà yẹn, a máa padà sí jẹ.
Onílé ló dálẹ̀ náà, onílé ni.
Ẹ
We just have to, a máa sọ ojú ẹ̀
Ẹ ká sọ ká mẹ́nu kó ń bẹ́ẹ̀ mi ò
A máa sọ.
Ẹ jẹ́ ká sọ wọn ọba.
Mr. Lati.
Láti snare.
Mr. Lati.
Jẹ́ kí n sáré respond to Ọláṣẹ́ni, please.
Please, please, I will talk now. Mr. Ọláṣẹ́ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí bíbẹ̀ ẹ̀bẹ̀ bíbẹ̀ mo fẹ́ kó sú yín. Mi ò tó pàṣẹ fún yín, but mo fẹ́ kó sú yín. If there is anything we can do, pé pleading especially, because there is one thing that is important. A lè máa ṣe same thing, ká dẹ̀ máa béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ or ká máa plead at all times. It is ridiculous as older generations. Please, ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ bíbẹ̀, pleading for anybody, àbí pleading, àbí kí wọ́n rán yín sẹ́yìn, àbí kẹ́ kó wù yín, ẹ jọ̀ọ́, because this is bí a ṣe máa tún parí èmi rè. This is not even making sense again now. Ṣé ẹ understand ni? Please, sir, ẹ jọ̀ọ́, I'm begging you, ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ ká ẹ let's
Ẹ jẹ́ ká ẹ̀jẹ̀ báyẹn, ẹ jẹ́ ká mú kúrò
On this particular platform, we want
Mr. Ọláṣẹ́ni, àfẹ́ jà.
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kẹ́ tó ní platform kó wá ń kọ̀ ẹ̀.
Gbogbo wa ní platform.
Gbogbo nǹkan tó dà kọ́ rúre náà.
Àjọ ní platform iṣẹ́ Mr. Ọláṣẹ́ni.
Ẹ máa sọ ẹ jẹ́ kọ́rọ̀
Àjọ ní.
Mo ní platform báwo?
Àtúrò nǹkan sọ.
Ok, nǹkan tó ṣẹlẹ̀
Yes.
Má jẹ́ kí n respond.
Láti sinẹ́ ẹ̀ platform mo belong sí platform yìí. I'm a member of the platform.
You are welcome.
And mo dẹ̀, I'm not welcome. I'm member. Kì í ṣe gbogbo bá ṣe ìdílé wa ní mo welcome. I'm not welcome. I'm a member, full member of your platform.
Mo ní
I'm your follower. I'm your fan.
Ó yẹ má
Ẹ má bá níjà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa ní member, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ
Nǹkan fẹ́ sọ ní pé láti sinẹ́ nǹkan fẹ́ sọ nǹkan fẹ́ sọ jẹ́ nínú platform wa yìí, anybody kó má wá sell Wùmí fún wa pé tábà tábà ti nǹkan tó bá ti mú wa tábà ń drag bàbá gbúdọ̀ drag Wùmí. Anybody kó má wá sell ẹ̀ fún wa nínú platform wa yìí.
Ọláṣẹ́ni, let me respond to you because I came out because of you, Ọláṣẹ́ni.
Àwọn nǹkan tó ń
Wọ́n pretend now. Ẹni máa dé ìgbọ́.
Yourself. Onílé wọn tó jẹ láti defend ara ẹ̀. Ṣùgbọ́n bá ṣe jọ sọ yìí sí, bá jọ sọ yìí sí, àwọn tó wà bẹ́ẹ̀ gbogbo wọn máa gbọ́ wípé kò rí bẹ́ẹ̀ lọ́ ṣe sọ yẹn. Because lánàá people were saying it pé ẹ wọ́n ti ń try láti put Latisne sínú group Wùmí. Listen, Latisne.
Nǹkan tó wù ẹlẹ́nu
Yes, nínú bẹ̀rẹ̀ lánàá. Ẹni sùúrù.
Àti gbọ́ nǹkan tó wù ẹlẹ́nu ló lè fẹ́nu ẹ̀ sọ.
Hold on, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ let's do it one by one, please.
Please, Mr. Andy, I'm not talking to you. This platform does not belong to you. Latisne owns this platform.
Hold on, Ọláṣẹ́ni.
You are not talking to you. Please speak to yourself. Please speak to
The platform belongs to all of us, including Andy. It belongs to all of us.
So,
Please.
Nínú platform yìí sà, ẹ má jẹ́ Kí anybody wá send Wùnmí fún wa, kí anybody wá lè
Wọ́n send Wùnmí.
So contribution tèmi nínú platform yìí nìyẹn. Suggestion nínú platform
Mr. Ọláṣẹ́ni.
Ẹ jọ̀ọ́, wọ́n yìí.
Nígbà tó send Wùnmí fún wa tá a gbà, àbí ọ̀rọ̀ wọn ni wọ́n pínlẹ̀ ń tẹ̀lé ìsà?
Okay, onílé, sorry, let me just tell you something. Níbi tọ́rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ lánàá, none of you tó wà bẹ́ẹ̀ láti defend pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. But I purposely not raise it and I purposely not talk about it níbi ibẹ̀ yẹn. Mo dẹ̀ wá síbi ilé tí bá dẹ̀ wá sọ. So bí ṣe sọ ìsìn kí ẹ fẹ́ kí àwọn everybody dẹ̀ máa gbọ́ pé something like that kò ṣẹlẹ̀. Wípé kò sẹ́ni tó adopt Wùnmí níbi báyìí. Ẹjọ́ lèèyàn máa ń gbọ́ kéèyàn tó jà.
Láti sẹ́.
Andy,
Ẹ jẹ́ kí n respond, ẹ jọ̀ọ́.
Mi ìfẹ́ kẹ́ respond, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mr. Ọláṣẹ́ni, níwájú Ọlọ́run àti
Andy, please. I also don't want you to respond. I am begging you, please.
Okay. Andy, ẹ má respond. Ọláṣẹ́ni,
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Support
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
I know it can never happen. I know.
Ẹ wá ń ṣe báyìí fún wa, kí ló dé ẹ wọ́n yẹ fún wa?
Mute everybody now, kó sọ̀rọ̀.
We just have
Mute everybody there, control everybody. Ẹ gbọ́dọ̀ pariwo jù now.
Submission mi o, but mo fẹ́ ra Mr. Owóṣẹ́ni, mo kàn fẹ́ béèrè ìbéèrè kan ni. Ẹ jọ̀ọ́ sà, níbo ni wọ́n ti discuss ẹ̀? Ta ló sọ? Ẹ ní sùúrù náà, ẹ má tí ì jump náà, ẹ jẹ́ àdìsọ ẹ̀ bá gbàlagbà ní. Ẹ jọ̀ọ́, Mr. Ọláṣẹ́ni, níbo ni platform wọn ti discuss ọ̀rọ̀ tẹ́ sọ yìí? Báwo ni wọ́n ṣe sọ gbọ̀ngàn? Àti wípé ta ló sọ? Tẹ́ bá tiẹ̀ wá.
Andy ló sọ lánàá, Andy.
It's a general discussion. Now, platform wo gangan ni wọ́n ti sọ? Ta ló sọ? Bẹ́ẹ̀ bá fẹ́ sọ. Ẹ
Olùkọ́ bá yẹ kí Mr. Ọláṣẹ́ni kó ti ní record yẹn kó play sí wọn létí.
Ẹ ló pè, Andy ló sọ, Andy ni Láti dẹ̀ dákẹ́, gbogbo wọn dákẹ́.
Wọ́n mọ tó ń ṣe, Andy ló sọ fún ẹ̀.
Láti sẹ́ àti Madam Kofi. So mo wà lọ́dọ̀ Kofi lánàá nígbà tí mo dé, tí mo rí pé mo less busy. Ọ̀rọ̀ tí ń lọ gan gidi. So níbẹ̀ ni wọ́n wá ti sọ wípé àwọn ti ń try láti, I'm not gonna mention anybody's name. Wípé wọ́n try láti recruit Latisne sínú àwọn tó ń support Wùnmí. So ọ̀rọ̀ yẹn jáde bẹ̀. Mo wá try láti farabalẹ̀ kí n wò pé kí ló fa ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣe láì ká máa ba ara wa lórúkọ jẹ́
Ẹ ní sùúrù, Mr. Lati, ẹ ní sùúrù.
Wọ́n ti gbẹ́nu sọ̀rọ̀, Andy sọ lọ́dọ̀ ẹ̀. Wọ́n lolùbàjẹ́, idiot.
Àwọn tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá yẹ ká sáré ta.
Ọláṣẹ́ni náà dárúkọ.
Àwọn èèyàn mi
If you mention name, ó lè drop, á dárúkọ, á lè drop.
Ó yẹ kó tẹ record ni kó play nǹkan tó sọ. Ah, gbogbo òṣìṣẹ́ ṣe yẹn máa dákẹ́ ẹnu wọn.
Àwọn lè má ní lọ́wọ́ bíi tẹ̀yìn.
A ní drag bàbá Mohbad mọ́, a ò gbọdọ̀ drag Wùnmí náà. Ah, wọ́n sọ̀rọ̀ yẹn pé ẹni nínú bíbá wa lè ṣe pé tá a bá ti drag bàbá, tá a bá ti lè conclude pé ká má drag bàbá Mohbad, pé a gbọdọ̀ drag Wùnmí.
Andy ló sọ̀rọ̀.
Mi lọ.
Andy ló sọ̀rọ̀ níbi
Andy ló sọ, Andy kan fún ọ lórí burúkú.
So bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, it doesn't go well with me. But èmi ò fẹ́ fún ọ̀rọ̀ yẹn ní mi ò fẹ́ fún ọ̀rọ̀ yẹn because you are not there láti defend ara yín pé ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ìgbà bá ṣe rí ìyí tí mò ń ṣe yìí sìn, I'm just trying to do it kí gbogbo àwọn etí tó gbọ́ àti bí wọ́n ti sọ̀rọ̀ yẹn kọ́ kí wọ́n lè gbọ́, kí wọ́n dẹ̀ lè rí pé it wasn't like that. Me, that is what I'm trying to do now.
It was. What do you mean it wasn't like that?
Ṣe rí gbogbo nǹkan tí wọ́n fà yìí, Ìṣọlá dé ní àwọn gbìyànjú láti ṣe nǹkan tí wọ́n lè ṣe, but at the same time, anything tí àwọn náà bá complain pé àwọn kan tí wọ́n ṣe wrongly, àwọn ò kí ń lọ síbẹ̀ yẹn lórí platform wọn.
God bless you.
Láti correct wọn báwọn ṣe wá ṣe bí báyìí. That is what people are talking about. That is one. Secondly, lórí issue pé bóyá wọ́n fẹ́ corrupt olórí ẹbí pé kó bóyá ó ti support Wùnmí. I was part of those who made that statement yesterday. And what happened was this. Nígbà tó wà yẹn ṣẹlẹ̀ lọ,
Ṣé ẹ gbọ́, Mr. Ṣéni o? Ṣé ẹ gbọ́?
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Wọ́n ní kọ́ máa sọ̀rọ̀ bàbá. Olórí ẹbí náà ní anything that has to do with bàbá kọ́ máa sọ. Then mo wá ní, look, bàbá àti Joseph Aloba àti ìyá Mohbad, àwọn méjèèjì ni wọ́n jọ bí Mohbad. Ohun tó bá ti mú wa tí bàbá máa ṣe mistake àti ká tó challenge bàbá pé àwọn ọ̀rọ̀ báyìí. Because nígbà tí ẹ kì í yàrá díẹ̀, nígbà tí ẹni ọmọ ológun tó sọ̀rọ̀ kan pé wọ́n ṣe báyìí, bàbá sáré bọ́ síta, ó ní rárá, ọmọ nǹkan. Later bàbá went to go and do some research and he went to QH Radio láti sọ pé ọmọ yẹn ni. Ok, mo tí bàbá ò máa lọ ṣe research yẹn, bàbá ò ní mọ̀ pọ̀ mọ́ yẹn, and bàbá was already fighting for ọmọ yẹn pé òun kọ́. Mo torí báwọn yóò sọ̀rọ̀ sí issue yẹn, bàbá lọ make research. So tá a bá ní anything tá a bá lè question bàbá, tí bàbá ò bá ti mọ anything, kí bàbá lọ ṣe research, wọ́n padà wá fún wa ní report. Tẹ́ ẹ bá ti sọ pé no, a gbọ́dọ̀ bí wọ́n léèrè wọn, tó bá sọ, a gbọ́dọ̀ fọwọ́ mọ́ mú, tó bá gúnfẹ̀ẹ́, a gbọ́dọ̀ ṣe anything. I don't say now.
Power tap, please, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, má bínú.
We should not talk about Adura and we should not talk about because ọ̀rọ̀
Ayédèrè.
Wọ́n tó wá jẹ́ Wùmí ibẹ̀ nìkan ló ń mú ọ̀ sọ̀rọ̀ tàdúrà pé mo fẹ́ máa jà. Ó ṣe jẹ́ Wùmí tàrí ẹ̀ ni wọ́n mú.
Ọ̀la àti ẹ̀ṣẹ́ àlẹ́ sùúrù.
Àti Wùmí àti ìyá Mohbad láì gate pé báwo lẹ ṣe ní dárúkọ Wùmí àti ìyá Mohbad tẹ̀ ní drag wọn.
Ẹ wo gbogbo ẹ̀ jùlọ, mummy Comfy, ẹ fi láti sílẹ̀ gbogbo ìjọba sọ pé láti ṣe gbọ́ ẹ̀rọ advice. This is bullshit, gbogbo nǹkan bá bullshit ni wọ́n ní láti snare.
We don't do that. But you will come here to question me, àwọn fẹ́ kí ilé ìyàwó that is why everybody can go against you. That is the reason why people are going against you. What you are doing here, you are not equally doing it over there. The one that you don't go that is not also everything, you keep quiet. And that is it.
The same
Okay, ẹ jẹ́ kí n response sí nǹkan tẹ́ sọ, sir.
Now, kẹ́ tó respond, kẹ́ tó respond, kẹ́ tó respond, sir. Kẹ́ tó respond, kẹ́ lè respond papọ̀. Ẹ Arifa, hold on. Kẹ́ tó respond, kẹ́ lè respond papọ̀, sir.
One more minute, one more
Bí ẹni ẹ ṣe ẹni sùúrù, Bí ẹni ẹ ṣe analyse ọ̀rọ̀ yẹn lẹ ti gbọ́ yẹn, sir.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ní ọjọ́ tí bàbá lọ sọ ọ̀rọ̀ igi ewédú lórí platform àti Comfy, mo mọ̀ wípé ká ní wípé bí ẹ ṣe panupọ̀ tí gbogbo yín ń bá wa wí lórí ọ̀rọ̀ tí àti ẹ̀tún wá ṣẹlẹ̀ lórí lẹ ṣe panupọ̀ lẹ bá bàbá wí, kò ní result sí pé
Mo rí kórè ọmọ yìí ò pè kọ́ bá bàbá tọ́pọ̀ ọmọ ẹ̀ wí, ṣé wọ́n pọ̀ ọmọ láti ní kí láti máa wá fún ẹbí sọ̀rọ̀ nílé ìsọjáde.
Ṣé igi ewédú làwọn ń jẹ ni?
Àwọn set of àwọn Wùmí group, àwọn náà ló wà ń bẹ̀.
Onílé ló máa pa platform onílé ló máa pa.
Àwọn tó dẹ̀ wá comment section wà ń bẹ̀.
Mo yà wọ́n ní igi ewédú sọ́run pa igi ewédú.
Make it right.
No, apart from that, ó ń compare Láti àti bàbá Mohbad papọ̀.
The one reason why we don't need this conversation.
Orí kan jù kan lọ ni. Please, just one minute.
Inú onílé inú burúkú ló ní inú burúkú ló ní o. Abájọ tó ṣe nígbà kú.
One minute.
Àwọ̀ ẹ onílé, ẹ try kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi.
Àwọn ará Ghana wọ́n ni wọ́n ń lù.
Gbogbo yín tẹ wá ń bì. Ló máa ní platform Madam Comfy. Wọn ò tí mi ò tí
Ṣé wọ́n jọ ṣé dandan ni pé ká bára wa ṣe pọ̀ ni?
wí níbẹ̀ yẹn jọ.
Ṣé compulsory? Ṣé kó social media lẹ ti pàdé ra yín?
Ọlọ́run ọlọ́ṣẹ́ níyẹn bí mi ní sẹ̀.
Bàbá
Ṣe bí ìdíje rẹ̀.
Olùgbà tó bá wá sí ìgbà yìí, máa bèrè question yẹn lọ́wọ́ ẹ̀.
Mo ṣe Ghanaian ló
Máa bèrè question yẹn lọ́wọ́ ẹ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ní ìdí ẹ̀ náà. All of us orí social media láti pàdé náà. Báwo ni kò bá mi ṣe wá kó bá mi ṣe jókòó sílé rẹ̀ kí n jókòó sílé mi? Ẹ ẹ the purpose ya. Ó kàn ní dínkù ara ẹ̀ káàkiri náà.
Náà ló mú mi jẹ, I have no pity for you. Ìjọba tí wọ́n sọ̀rọ̀ pé a fi ìbílẹ̀, a fi kìíní kan lẹ̀, wọ́n lè ṣe kìíní dáadáa. Ní àkókò má gbìdẹ̀ anybody, that's it.
Ẹ tap o, ẹ tap o, ẹ̀yin tẹ́ bá wà lójú window, ẹ tap o. Ẹ
Kí lẹ fẹ́ sọ ẹjọ́?
Andy, ẹni sùúrù, Andy, ẹni sùúrù.
Ẹjọ́
Andy, no vex. I no just want, I know say na bomb that one go bring. I no vex.
Ẹ wò, 120 lójú báyìí o.
Kí ló ṣe ọmọ bí ìjà kan lórí?
Wọ́n jẹ́ kí wọ́n sọ̀rọ̀ orúkọ
Ó wá Ó wá ṣiṣẹ́ bí kí bọ́s.
rẹ̀ sí.
Ọgbọ́n ọ̀la ń pè lẹ́gbàá wà ní láìpẹ́.
Ẹ bá wa ṣe kíákíá ká lè lọ sí topic yìí. Torí ẹ bá fẹ́ sọ ẹlòmíràn náà tó fẹ́ sọ kankan.
Ìjà.
Ẹ jẹ́ àgbọ́ topic èmi tó fẹ́ sọ, wọ́n ní topic ẹyọ kan o.
Ṣùgbọ́n tí bá ti ṣàbòsí anybody, àtọ̀tún àtòsì, ẹ̀gbọ́n òtúkọ tí mò ń dáwọ́lé ọwọ́ mi ò ní tó. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, no, I will not say this because I don't know what I want to achieve. Bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ wípé mo try láti ṣe síbí ṣe sàn. Mo ti ṣe lórí platform kan fi tán, kò sí nǹkan tó fi mí wé, wọ́n ní mo lọ gbàbọ̀dì, wọ́n ní mo lọ ṣe meeting lórí ọ̀rọ̀ igi ewédú ọ lórí igi ewédú ọ lórí igi tí yóò bá pé bàbá Mohbad tó sọ fún ọ pé bàbá irú ọ̀rọ̀ tẹ̀sán ẹ má sọ ọmọ kí má ní lárí láyé mi.
Àwọn tó ń pe bàbá náà ni àwọn alábá máa pe bàbá kiri.
Ọlọ́pàá ti jẹ́ pé kí bàbá má sọ tó bá wù. Ara àbòsí nìyẹn. Nítorí láti ní ojú àrímọ̀bò alábòsí yẹn kò tó sí.
Ẹ má ṣe pé Mr. Ṣe ní ẹjọ́ tó lọ. Ẹ má ṣe.
Thank you, sir.
Reason tí mo ṣe sọ fún yín nìyẹn pé kẹ má jẹ́ kí a máa ash pẹ̀lú Mr. Ọláṣẹ́ni tó bá wá sọ̀dọ̀ Madam Comfy nìyẹn. The man is trying his best.
Mọ́mí.
Tó bá ti lọ sọ́hùn yẹn, ẹnu
Me, I will ask you, ẹ má advice mi.
Tún dé ọ̀dọ̀ wa náà ká tún jẹ́ Ṣe the same thing fún.
It doesn't matter. Ọlọ́run ní kò tó bá tutù tó gbóná ó tutù ó wá tó ẹ́ dànù ni. What's all this? Ìjọ tó wá tó ní ká má bú Yọ̀mí, Yọ̀mí lè ní nǹkan lọ́wọ́ nà, Kàrímọ́ lè ní. Kí ló dé?
Hello, hello, hello.
Ẹ jẹ́ àṣẹ.
Ẹni prince tó wà níbà yìí gan, wọ́n ti advice wa bẹ́ẹ̀ rí.
Ẹ̀yin ní kẹ́ pa ẹ má sọ káwọn yòókù tó bá máa
Ibi bíi tí Andy tó ti sọ lánàá ni pé tí ọ̀rọ̀ rẹ̀ dárúkọ Wùmí mọ́ kọ́ dárúkọ bọ̀dá láti ọ̀fẹ́ sí o ibẹ̀ lélẹ̀ kọ́ tí mo yẹ bọ́ọ̀lù èyí tó mọ̀ pé mo sin record ibẹ̀ ẹ̀gbọ́n. Ẹ jẹ́ kí n mo fi sí Bluetooth mo connect ẹ̀ mọ́.
Nǹkan tí màmá ṣe ní títí mọ̀ pé wọ́n máa pariwo mọ́ mi, màá ti ní kinní yẹn lọ́wọ́, màá ti èmi wọ́n ṣe ń sọ̀rọ̀ báyìí, màá tẹ̀rí píì, màá fi ti ara wọn gbọ́.
Àǹtí
All this morning, when you look all this morning, ẹ rí pé ó tó àsìkò kan, family wa ó fara ṣoko.
Wọ́n máa sọ
Ó fara ṣoko, ó sá. Àtìgbà tó sọ pé òun fẹ́ wá, òun fẹ́ lọ clocking lórí platform, the same platform ló sọ pé òun fẹ́ lọ clocking tó sá lọ. But ṣé rí family wa, we need to be honest with ourselves, it does not relate with Joseph Aloba. Wọ́n kàn jẹ́ ọmọ òlú kan náà ni. Wọ́n jẹ́ ọmọ òlú kan náà ni. Ìyẹn ní side ibẹ̀ yẹn. And another thing that I would like to say on this platform, tí ẹ bá ti sọ pé kí wọ́n má sọ̀rọ̀ bàbá Mohbad, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ ìyá Mohbad náà, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ Wùnmí, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ Àdúrà.
Kí la máa sọ?
That's it. Ṣẹ́rí, one thing ni pé if you are doing that, you are doing what I will call a selective justice. A selective justice. Ṣẹ́rí, ẹ má yẹ kí wọ́n bú bàbá lórí platform yìí, ẹ má yẹ kí wọ́n ṣépè fún ìyá Mohbad, ẹ má yẹ kí wọ́n ṣépè fún anybody. Wọ́n lè analyse everybody one by one.
Ẹ wo ṣáà ó ṣáà ìwà yẹn ṣe látàárọ̀, wọn ò gbé anybody látàárọ̀.
Yes.
Ṣé gbọ́?
Anybody kọ́ máa gbé anybody ṣépè, kọ́ analyse wọn, but káwọn kan wá máa pè wọlé, ẹ má sọ̀rọ̀ bàbá, ẹ má ẹ fẹ́ kọ́ máa sọ̀rọ̀ ìyá Mohbad. Ṣebí àtọ̀ bàbá Mohbad ni bàbá Mohbad dá sí ìyá Mohbad lára, tí ìyá Mohbad gbé oyún ẹ̀ fóṣù 9 tó tún pọ̀n fún ọdún 3 tó fi wá bí. Now, this is what I want to say. Ṣẹ́rí, this family, it's not that they don't want justice, they want justice, but they want what we call a selective justice. Justice tó bá ti máa mú kan nínú àwọn ẹbí Alọ́ba, wọn ò fẹ́. Wọn ò fẹ́. Ẹ rí i pé nígbà tí wọ́n dárúkọ Blessing, wọ́n fò jáde. Nígbà tí wọ́n dárúkọ Àdúrà, wọ́n fò jáde. Nígbà tí wọ́n dárúkọ Dàróṣà, wọ́n fò jáde. Tí ẹ bá wo ìyá Mohbad, kò fẹ́ jẹ́ kí Wùnmí kó go down. Ó dẹ̀ ti sọ pé Wùnmí, mi ì tí ì dá ẹ o, mi ì dá ẹ o, òun ló jọ ọmọ kan tó jọ so pọ̀.
Ṣe rí pé gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ kò kọ́ṣọ̀nù wọn o, tó ní kóun stop wọn lánàá, tó náà stop wọn. So ibẹ̀ yẹn ni mo fẹ́ kẹ́ gbọ́, because tó bá ń sọ̀rọ̀ àbòsí, ṣó pọ̀ ṣó correct ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ó wá di ilé ìyẹn wá sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ pé ẹ wá ní ẹ̀gbọ́n.
Bọ̀tẹ́ gbọ́dọ̀ ṣé òun wá justice fún Mohbad àbí ìyẹ́?
Imagine.
Orí owó lọ́pọ̀lọ́ ló.
Ọmọ mi lè ní abá play ẹ lọ.
Kí máa play lọ ni.
No, mo rò pé Ẹ.
Ẹ máa play lọ play lọ ẹ.
Wọ́n tún wá jẹ́ iṣẹ́ doctor, iṣẹ́ tó wà sensitive. Wọ́n máa pè é náà. Ìyẹn ò ń ṣe problem. Thank you, my own opinion.
All right, thank you, sir.
Ó lè rí bẹ́ẹ̀ ó ní my brother, submission tèmi ni pé lórí ọ̀rọ̀ pé doctor report yẹn, doctor resign yẹn, bóyá àwọn fact míì wà lọ́wọ́ doctor yẹn tí doctor ọ̀dẹ̀ rí pé bóyá tí
Ó kún nǹkan tá a sọ ń bì báyìí làwọn fẹ́ lọ fi ṣe show, wọ́n dẹ̀ nìkan má fi ibi kankan ṣe kó.
Ẹ̀jọ̀, ẹ jẹ́ ká give submission, ẹ jẹ́ ká pa, kò sí nǹkan míì tó ń sọ.
Sọ́dà pé sórí lórí ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan.
Ẹ wò, ẹ pa nǹkan tá a ti sọ ń bí lọ́fẹ́ wá debate lé lórí.
Mr. Gracie, ìjọ tí láti wá bá mi lọ́dọ̀ ọba rọ, ó ní mò ń sọ̀rọ̀ òun and nǹkan tí láti sọ nípa kí lẹ ń pè igi ewédú 3 euro, that is what I play. Ó dẹ̀ gùn kí ó wá bá mi, ó wá challenge mi, mo dẹ̀ play sí létí, ó dákẹ́ lọ ni. Mo ní kí ló ń ṣe é bí yìí? Ṣé òun pàgbà bàbá Mohbad ni àbó òfò létí? Ó dákẹ́ lọ ni. That is how you can challenge people. Ọkùnrin kùnrin. Ah, àwọn kan wà ní.
Wọ́n ní wọ́n fi ọ̀rọ̀ tí Wùnmí àná wọ́n fi ṣe yẹ̀yẹ́ ni. Òun ni mo ṣe tí wọ́n mute ara mi.
Okay.
Wọ́n ní wọ́n fi ṣe yẹ̀yẹ́ pé kí wọ́n má drag Wùnmí mọ́ yẹn. Láti ló sọ yẹn.
Ẹ̀wọ̀n tí a máa sọ tiwa tá à ń sọ lọ jàre.
Sọ̀rọ̀ jàre, àbòsí ní gbogbo wọn ń wòye jàre.
Mr. Ọláṣẹ́ni, pẹ̀lú kan tó ṣe ń sin àbòsí náà pè yẹn. Nǹkan tún wọlé láti máa pe bàbá láti máa sọ pé bàbá kó wáyé tẹ̀sí sọ pé igi ewédú. Ṣé bàtí láti bí bàbá pé kí ni wọ́n fi ₦70 million ṣe wáyé tí wọlé pé láti pé wọ̀rọ̀ wo ló sọ ní public?
Àwọn tó kò síbẹ̀, wọ́n ń sùn ni, wọ́n ń sùn, wọ́n fọwọ́ rọrí.
Ọ̀rọ̀ òṣì ọ̀rọ̀ tó sọ fún bàbá yẹn, ọ̀rọ̀ òṣì náà sọ yẹn. Ojú wọn bí ojú wùwù yẹn.
Kí ló dé? Wọ́n ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni.
Ṣe rí ọ̀gbìn
Insult ẹ mọ́mí àwọn insult ni ẹ̀ náà ó lè pe bàbá mi bá fún yín.
Ẹni sùúrù, ṣe rí Mr. Ọláṣẹ́ ní lójú tèmi is embarking on an impossible mission. Ó lè dá lóko tó dá lóko nínú ní situation tàwa yìí. Ìsídà ó dá lóko àwò dá ńlé. You can't be nice here. At the end of the day, wàá kàn jẹ ìyá rẹ̀ both àtòkò àtilé. Now you come here to say certain things. Ẹ wò ní ìsìn nǹkan tó ti wà nílẹ̀ fún Mr. Ọláṣẹ́ ní rí ẹ̀ tó wá sí jíire àti
Ẹni Abdulrahman yìí ní burúkú Abdulrahman ẹni ìtẹ̀.
ìyáálé orí àti wálé.
Information.
Okay, àti kìíní. Now it will be as the same as the same blessing wọ́n ṣe ń gbà àṣẹ lọ́hùn. Ṣẹ́rí, the bottom line òun ni yéètì ti sọ yẹn. Ẹ jẹ́ ká dúró síbi tá a máa dúró sí tó bá wọ̀ pé yes, at times èèyàn lè lọ pé yes, mo fẹ́ lọ gbéjà kọ àwọn ẹ̀rọ bíi pé I want to say my mind. You don't go there pé you cannot make peace with ẹni tó wà violent. Violence ni language.
General Vengeance ní kẹgbọ́n àwọn okay.
O lè make peace pẹ̀lú ẹni tó wà violent. Violence ni language ẹ̀. You want to address the person, you go with the language of violence. Ẹni tó wà peaceful ẹ lè wá sọ̀rọ̀. Nǹkan tí wọ́n yẹn ń sọ tó wáyé pé ó ṣe kínní ni. If he has done it rightly, at least á sọ tí a kúrò lé ẹ̀. You expose everything and you say where they are wrong. Now ẹnìkan sọ pé ṣé bó ṣe ń ṣe náà ló ń ṣe bí ni. Ó sọ fún yín pé ẹ differentiate bàbá from Wunmi because nǹkan tí a fi ń tẹ̀lé bàbá, nǹkan tí a fi believe nínú bàbá ni pé bàbá yìí nìkan ló wá justice and then àdè rí àrí nínú record àbí nínú record tá a gbọ́ pé bàbá yìí wà nínú ilé yẹn, àgbo lọ nínú ilé yẹn because that Tuesday tí wọ́n pè. We have ìyá Mohbad, oríṣiríṣi analysis àti record la gbọ́ pé possibility wà kí ìyá Mohbad ti mọ̀ tẹ́lẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ díjọ́ Tuesday tí ní time tí wọ́n pè wọ́n. That's number one. Number two, Adura was in the house. He need to tell us certain things. Tó yẹ pé yes, even bàbá ẹ̀ gan, mo sure pé bàbá máa fẹ́ gbọ́ ọ̀ kí bàbá ti ń béèrè lọ́wọ́ ẹ̀. Even bàbá òbínú ṣàdúrà pé àdúrà ló pa ẹ̀gbọ́n ẹ̀. No, but you know something, you should know what happened in that house and you are not letting me know. Nǹkan tó bàbá yẹn tó bínú sí ọmọ yẹn fún yẹn.
Kí yẹn ẹ máa differentiate analysis yín. Ẹ máa kó kí láti wá jẹ́ kí àwọn kan tí wọ́n ní agenda tiwọn.
Wọ́n dà kan ní láìpẹ́ wà lọ́dọ̀ Westo, wọ́n ní wúrà bùnmi fún jẹ́ o. Ẹ sáré bá wa play Westo, ẹ jọ o.
Before get to play West, One or two things.
Ṣé Westo ti wá? Ṣé wọ́n tó ti wá sórí afẹ́fẹ́ ni? Ọ̀rọ̀ ìlú over to you lọ.
Grace, Ẹ tó lọ sí ọ̀dọ̀ Westo, one or two things. Ẹ jọ̀ọ́, mo wà ní other side yẹn sìn tí mo gbọ́ nǹkan kan. Wọ́n ní Ọláṣẹ́ni sọ pé òun pe bàbá. Mo dẹ̀ sọ fún bàbá pé láyéláyé bàbá pé kó má kọ orin tó irú orin tó kọ yẹn mọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, who is Ọláṣẹ́ni? Kí ni problem Ọláṣẹ́ni gẹ́gẹ́? Èlò ló ń fún bàbá? Ṣé òun ló ń fún bàbá lówó oúnjẹ tó fi ń jẹun lẹ́gbẹ̀ẹ́ ni? Kí ni wàhálà yí ẹ̀ pẹ̀lú nǹkan tí bàbá ń sọ? Kí lọ dá sí tó ní dájọ́ pé òun bàbá kó ń sọ wípé láyé láyé ẹ̀ kó má kọ orin tó kọ yẹn mọ́?
Ìyá Ọlọ́run wà, Vengeance sọ̀rọ̀, ó máa fẹ́ ṣùgbọ́n.
Lójijì ló máa pa gbogbo yín.
Ẹ ṣe.
Can you hear me, please?
Ọlọ́run wà, ẹni sùúrù mà.
The network is very poor.
Ẹ ṣe ẹni sùúrù, Vengeance sọ̀rọ̀, ẹ jọ. Ọ̀nì sọ́dọ̀ bọ̀. Vengeance, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Network yìí, I don't know if I'm audible enough.
À ń gbọ́ yín sí.
Can you even hear me? I'm having network problem here too.
Yes, à ń gbọ́ yín sí, ẹ máa sọ.
Hello?
À ń gbọ́ yín sẹ́.
Network yìí ó kàn ṣe nǹkan tó wù mí.
But we can hear you. Ọba akẹ́ padà.
Network is really.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Anyway, please, I'm happy pé General Grace wà níbí. People like whosoever he calls himself, tí wọ́n máa sọ ní bàbá pé bàbá must not face his enemies or bàbá must not speak his mind. I will advise bàbá to run away from them, including Olasheni. I don't know what kind of hold he has over Baba. I don't know what Baba is from Olasheni. But in my own plain advice, Baba should devoid people like Olasheni that want Baba to be a prisoner of his conscience. They want him to die in silence. They want him to be a puppy. They want him to be a slave. They want him to be a second fiddle after killing his son. They don't want him to talk. Tí wọ́n bá gba lórí, kó ní pé "Thank you, sir." Tí wọ́n bá gba lẹ́yìn ẹnu, kó ní "Thank you, ma." Tí wọ́n bá fún ní kò lórí, kó ní "Ẹ ṣé gan, ma." Lẹ́yìn ìgbà tí wọ́n pa ọmọ ẹ̀ tán. So they want that man to be a dullard. They want him to be dumb and deaf. People, Baba should run away from them, including Olasheni. If Olasheni could have a gut láti máa sọ pé òun kọ́ bá máa sọ̀rọ̀ rẹ̀ mọ́, kó má sọ kí n. Please, Baba should stay away from him. I don't care bóyá Ọláṣẹ́ní wá peace àbí kò wá peace. He needs to allow that man to hear his opinion. They should leave that man alone to hear his opinion against his enemies and those that are standing against him. Nobody should tell him to keep quiet. Nobody should tell him to keep quiet. He's a man. They should leave that man alone. Ẹ kó sọ bó bá ṣe lè sọ. Tó bá fẹ́ fún àwọn ọ̀tá ẹ̀ jẹ, ẹ kó fún nínú wọn kó lọ kú. Ẹni tó bá fẹ́ ṣe kó tó bá lè kó lọ ṣe. Kò sí ìgbà tó bá mi kékeré lókè gbà. Nobody should tell that man to keep quiet o. Àti ẹni bá fẹ́ gba ìpè lókù. Leave that man alone. Ẹ kó sọ ní tó bá fẹ́ sọ sí. Kí ló dé? Sábà sọ síbẹ̀ kà kú síbẹ̀ ni. Kí ló fa gbogbo wèrè gan? Ẹ̀dẹ̀ tó kó ti sọ̀rọ̀ jù, ó ti kọrin jù, ó ti ṣe kiri jù. Kí ni problem life yìí?
Ẹni tó bá tẹ́ lọ́rùn kó support ẹ̀, ẹni tó bá tẹ́ lọ́rùn kó máa lọ. Leave that man alone. Nobody should go and be calling that man kó má sọ̀rọ̀ mọ́ àbí kó má kọ́ mi mọ́. What is your problem? Dábẹ́ lọ support Wùmí, ẹ lọ support Wùmí. Leave that man alone. Àmọ́ àwọn tó support Wùmí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ pé àwọn fáwọn àwọn down for justice kó lè bá ṣe wọ́n tú.
Adéoyè.
Leave that man alone. Tó abẹ́ kó lọ gba ìpè. So bàbá should run away from Ọláṣẹ́ni. Fẹ́ẹ́ tó máa sọ nìyẹn.
Vengeance ẹ̀jẹ̀
Tó pé bàbá yẹn sọ̀kan ní kókó sọ dáadáa. You should run away from him. My personal opinion. Very much.
Adéoyè Adéyínká, ojú ẹ̀ gbágun gbàgun, ara ń tẹ oṣó ojú ẹ̀ tẹlọkú.
Ẹ please, ẹ jẹ́ ká ní kinní kan ká tún respect ara wa. Tí anybody bá wà ní live, tó bá ń ṣe live, please don't come to my platform and say èèyàn kan wà live tó ti ń ṣe pé tó ti ń bú ọmọ. Please, let's respect. Ẹbí tẹ́lẹ̀ kan lọ wò yẹn, ọmọ náà máa ń ṣépè fún. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, anybody bá wà live, I'm begging you, can just excuse yourself and go. Bá ti ṣépè tán, a tún padà wá join ara wa. Tó ti yé yín? Because tí mo já sílẹ̀ kan, èpè ọmọ náà ṣe, mo sáré pa platform mi ni. Èmi ò fẹ́ bí tó bá ti ń ṣépè fún ọmọ yẹn. Ọmọ kan wà tó jẹ́ pé torí ẹ̀ lè máa rí ẹlòmíì máa ní kí n gbé wọn sókè mi, kí n bá rí pé comment wọ́n ti ń jà sálẹ̀, wọ́n ti ń jà sálẹ̀, máa sáré di mí ní gbẹ́ni yẹn sókè. Mo kẹ́ tó fẹ́ gbé sókè mi, ó fẹ́ wá bó èèyàn kan lókè mi. Wọ́n máa ṣe kinní yẹn, ẹ̀rọ máa ní bring me up mi, ọmọ máa mọ̀ aggressive people máa wọ̀ báyìí. Àwọn ọmọdé tó máa gbé wọn sókè gbọ́ wá sí pé wọ́n fún wọn láyè sọ̀rọ̀, wọn á lọ. Ṣó ti yé yín? Àwọn ẹlòmíràn tó jẹ́ pé wọ́n ti ní sọ fún yín pé wọ́n ní sọ́nà ìjà ara wọn ni, kò ṣe ìjà dé fọ́ọ̀mù ẹ̀ lọ́ ń jà mọ́. Wọn ò jà jáde fọ́ọ̀mù ẹ̀ mọ́, wọ́n ti mọra wọn rí, so wọ́n fẹ́ wá da everywhere rú. Ọ̀nà ọ̀tọ̀ ní kọ́tẹ́ máa gbé wá pẹ́fẹ́ wá sọ o. Irú wọn náà máa nínú kọ́ wá gòkè tàbí kọ́ máa comment. Èmi ò wo comment, patient mi ni wọ́n. So ó ti yé yín, ẹ jẹ́ ká máa wà careful fún wọn. Ṣe rí Mr. Aláṣẹ ní àwọn èèyàn tó ń mú àwọn Mr. Aláṣẹ mọ̀ pé iná gbọ́ mi ẹni sójú náà ti ṣe rí. Mo mọ̀ pé ń ṣá láti ẹ̀rọ òde orí náà wà láwùjọ ẹ̀sìn ẹ̀dọ́ sójú.
Wípé ẹ jẹ́ ká máa respect ara wa. Ẹ kú òun gbogbo wa wà fún. Tẹ́ bá ti rí èèyàn kan tó ti ń lọ káàkiri, tó ti ń fò kiri. Èmi èrò àgbẹ̀yìn lẹ́yìn ẹni yẹn ni. Máa tún fèsì kò ní sọ pé ikọ́ tí mò ń fight fún, òun ló ń fight fún. Ibẹ̀ ni máa tún fèsì. Ẹ lọ káàkiri àwọn ṣe kiri láti lọ sí.
Kí là ń play lọ lẹ́ẹ̀kan?
Inú èmi náà ti gbé nǹkan dání báyìí.